Olóyèdè Adébùkọ́lá.
Adébùkọ́lá.
Ẹ bá mi kí òní lọ́jọ́ ìbí rẹ̀.
Òní gangan ni.
Olóyèdè Adébùkọ́lá, ẹ bá mi ṣàdúrà fún o. Many happy returns. Ìwọ láláṣẹ Òkìkí Ọlá Integrated Concept nílùú Ìbàdàn, opposite Chinko Restaurant, Second Market, Alẹ́ṣinlọ́yẹ, ìyẹn nílùú Ìbàdàn.
Jewelries.
Olóyèdè mi o.
Fabrics.
Happy birthday to you. Ìwọ ni màmá Bímbọ́lá, màmá Débọ̀wálé, màmá Dédàmọ́lá, màmá Adérọ̀mọ́lá.
Túnjí Aláṣepé.
Ẹ̀mí ẹ̀ tó ṣe tọdún, àṣetọdún tó ń bọ̀ o. Olóyèdè mi o, congratulation. A ò ní gbé ọ̀gbìn Ìyẹn bí iṣu A ò ní gbé ọ̀gbìn bí tí ọ̀gẹ̀dẹ̀ láyé ọdún kò ní dùn kí gbèrègùn má wọṣọ.
láéláé. Rárá. Ẹ̀mí ẹ̀ tó ṣe Àṣetọdún tó
ń bọ̀ ẹ̀ abalẹ̀ nínú ọdún tuntun. Ẹnìkan kì í balẹ̀ ayò láìkún o. Wàkún sówó, Wàkún sọmọ, Wàkún sóhun rere nílé ayé o.
Wàkún sówó. Wàkún sọmọ. Olóyèdè.
Òdìjọ́ ta kèké bá kú kírú ẹ̀ tó wálẹ̀ o. Ẹni bá ro kúrò ẹ̀ ló máa ẹkú.
Ló máa ṣáájú
Ẹni bá ro kúrò ẹ̀ kó máa ní ṣó lọ́rùn. Èmi Túnjí Aláṣepé ló ń kí ẹ, happy birthday to you.
Olóyèdè Adébùkọ́lá mi.
Olóyèdè ló ní Ọlọ́run mi, mo dúpẹ́ Fọ́rẹ́ rẹ lórí ayé mi.
Ó dúpẹ́. Ọba tí ò jẹ́ kó o kú.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o fúnṣẹ́ ìyanu rẹ tó gbélé ayé mi.
Ọjọ́ ìbí yẹ kò dọjọ́ ìbí mọ́ ẹ lójú.
Ìrẹ́ ló pa mí mọ́ nínú ewu ewu ayé.
Ohun gangan Ogun pọ̀ lọ́tún ló sì màmá.
Ìrẹ́ ló ṣọ́ mi ní gbogbo ìgbà mi o.
Ọlọ́run ló ń pa ẹ́ mọ́.
Bàbá, mo dúpẹ́.
Olóyèdè o.
Fóre rẹ láyé
Fóre rẹ lórí ààyè rẹ̀ títí dòní.
Ọpẹ́ yẹ ọ́ o.
Ọpẹ́ yẹ Ọlọ́run.
Fóre rẹ lórí ilé mi.
Lórí ìdílé ẹ.
Ọlọ́run mi, mo dúpẹ́.
Mo dúpẹ́.
Fóre rẹ ayé mi.
Olóyèdè ló ń sọ̀rọ̀.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o fúnṣẹ́ ìyanu rẹ tó gbẹ́lẹ̀ ayé mi ṣe.
Happy birthday to you, Olóyèdè Adébùkọ́lá. Ìgbà ọdún ọdún kan ni kan ni kan ni.